Òṣùbà rẹ̀ rèé, kábíyèsí, òṣùbà rẹ̀ rèé. Mebí a ó kọrin ọpẹ́, a ó kọrin ìyìn, àwa yóò kọrin ògo sí ọ àtòbàjáyé, sí ọ àtògbójúlé, sí ọ àtóbijù, sí ọ àtòfẹ̀yìntì. Mo ní òṣùbà rẹ̀ rèé, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yé, bàbá mi fàkíà fàkíà. Òṣùbà rẹ̀ rèé, arúgbó ọjọ́, àdàgbà mọ́tẹ̀pá, àdàgbà mọ́ pààrọ̀ òye. Òṣùbà rẹ̀ rèé. Mebí wọ́ lọ́ba ta ò rí, tá a tún ríṣẹ́ ọwọ́ rẹ̀ lójoojúmọ́. Òṣùbà rẹ̀ rèé, bá a ti ń kọrin ọpẹ́, bá a ti ń kọrin ìyìn, bá a ti ń kọrin ògo sí ọ, ọba tó dá wa, ọba tó pa wá mọ́, ọba tó ń ṣe wá lógo. Mo ní òṣùbà rẹ̀ rèé o, mọ́ ṣàìgbà lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni ayérayé, òṣùbà rẹ̀ rèé, òṣùbà rẹ̀ rèé, ológo àjọbọ, ológo tó ga jùlọ, ológo ńlá, ológo kẹ̀ǹkẹ̀, ológo ẹ̀rìmọ̀, ológo rògòdò, ológo gbàǹgbà gbàǹgbà. Òṣùbà rẹ̀ rèé, mo ṣe kí ni? Mo yí ká ọ̀tún, mo yí ká òsì. Mo bá rúburúburúburúburú fún ọ, arúgbó ọjọ́, bàbá mi tó dá ayé, tó dá ọ̀run, bàbá mi tó ní gbogbo agbára ní ìkáwọ́. Gbogbo ẹ̀yin tèmi tí ẹ wà nílé, ẹ jẹ́ á jọ máa gbé òṣùbà fún un, ká jọ máa yìn ín lógo nítorí pé òun náà ló tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèní. Agbé apá wa ó ṣe é gbé, agbé ẹsẹ̀ wa ó ṣe é gbé. Àà, ẹ rí pé òṣùbà bàbá rè, mo gbé e fún un. Ó yẹ ẹ̀yin náà ńkọ́ tẹ̀ wà nílé, ẹ jẹ́ á jọ gbé e fún un torí pé òun náà ló ní gbogbo òṣùbà, òun náà ni gbogbo ọpẹ́ tọ́ sí. Ẹ jẹ́ máa tún fi eléyìí kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́ Olúwa ṣeun ńlá fún mi. Ìdídí ìfẹ́ tiyín náà ni, ìyá gbogbo ìfẹ́ yín náà ni, aláṣàkẹ́ yín, aláṣàkẹ́ yín náà ni. Mo sì ṣe ń kí yín pé ẹ ṣé dáadáa ni mo bá yín. Ọ̀dẹ̀ ńkọ́, ìyẹn ò dùn bí ṣàfíà ní sẹ́yìn àti daddy ṣẹ́ ẹ̀ jà sí. Mo jà sí o. Kò sóhun tó lè tí ì rọ́ o. Gbogbo ẹ̀ náà ni ó dẹ̀rọ̀ láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Bẹ́ẹ̀ ẹ ti mọ̀ pé tí n bá ti dé, èmi àti àwọn àlejò mi náà lájọ máa ń dé. Ṣé rí àlejò tèmi tá àtúnjọ sọ̀rọ̀ lẹ́ni, wọ́n rẹwà. Ojú wọn gúnrégé. Ṣùgbọ́n ìgbà bá tó àsìkò, ẹ mọ̀ rí ojú tí wọn. Àsìkò tó tá ṣíra wa létí, ẹ ti mọ̀ pé ó di dandan kí n ṣí wa létí lóòrè ní. Ọ̀rọ̀ tá sì máa fi ṣíra wa létí, òun náà ni mo pè ní má jẹ́ àgbẹjọ́ ẹnìkan dá. Ní gbogbo ibi tó o bá ti bá ara rẹ pátápátá, mọ́ joyè agbẹjọ́ ẹnìkan dá. Àwọn bàbá mi wọ́n máa ń sọ̀rọ̀ kan wá ní agbẹjọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ni irú ẹni bẹ́ẹ̀. Ah! Yorùbá mọ̀ dùn lédè o. Agbẹjọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ni. Ó túmọ̀ sí pé bó o bá ti di agbẹjọ́ ẹnìkan dá, ìwọ sì ti dàgbà òṣìkà. Gbogbo ìwà burúkú ayé yìí inú rẹ ló kún sí. Bẹ́ẹ̀ ni iṣẹ́ àwò. Mọ́ torí pé ọ̀rẹ́ rẹ ni, ó sì wá rojọ́ lámọyín fún ọ. Kàkà bó ti ń rojọ́ fún ọ, kó mọ́ fi ojú sùnùkùn wò ó. Kò sí nǹkan tó kàn wọ́ pẹ̀lú nǹkan tí onígbàkejì fẹ́ sọ. Ẹjọ́ ẹni tí wọ́n wá rò fún ọ o. Ó sì ti bẹ́ẹ̀ lu. Ó bẹ̀rẹ̀ sí ní dájọ́. Ló máa pé bó ṣe máa ń ṣe nù, bó ṣe máa ń ṣe nù. Ah! Ọmọ, kí ó sì tí ì gbẹ́jọ́ ẹni kejì. Yorùbá pè ọ́ ní àgbà òṣìkà. Bó bá ti ẹ̀ fún wèrè lọ́kọ́, ṣèbí yóò roko sọ́dọ̀ ara rẹ̀.
Ara àwọn ìdí tí ò fi yẹ ká máa gbẹ́jọ́ ẹnìkan dá rè. Ẹ fojú sùnùkùn wò. Ẹ gbìyànjú láti rí ẹni kejì. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ẹ má torí pé lágbájá jọ̀rẹ́ yín ó sì wá rojọ́. Ẹ sì ti bẹ̀rẹ̀ sí ní dájọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé à ń jẹ̀yà àìmọ̀dí nítorí irú àwọn nǹkan báyìí. Gbogbo orí kọ́ ló ṣe é yàn jẹ. Nígbà wọ́n wá rojọ́ lágbájá fún ọ, kò ṣẹ̀ wọ́n o, kò rò wọ́n o. Wọ́n wá rojọ́ rẹ̀ láì dá fún ọ ní o. Ìwọ náà sì ti bẹ̀rẹ̀ sí ní fẹnu àlùfàǹsá sọ̀rọ̀ àlùfàǹsá. Nígbà o bá bẹ̀rẹ̀ sí ní jẹ̀yà ẹ̀, ẹni wá rojọ́ fún ọ gan ò ní sí ń bẹ̀ mọ́. Ìwà tí ò dáa ni, ìwà tí ò yẹ ọmọlúàbí. Gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, ìwọ ò bá jọ̀gá ilé iṣẹ́, ò bá jẹ́ ayálégbé sáyálégbé, ìwọ ò bá jẹ́ bàbá, kó jẹ́ ọmọ rẹ ló wá rojọ́ ọmọ kan fún ọ. Gbogbo ibi tí a bá ti bára wa, ẹ yé jẹ́ ká máa gbọ́ ẹjọ́ ẹnìkan dá, ìwà tí ò dáa ni. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Gbogbo atótónu mi lóòrò ìní òun náà ni pé bó o bá ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ ẹjọ́ èèyàn kan dá, ìwọ fúnra rẹ ó ti di àgbà òṣìkà. Ẹ má jẹ́ ká sọra wa di àgbà òṣìkà. Ká mọ̀ mọ̀ gbọ́ ẹjọ́ ẹnìkan, ká mọ̀ gbọ́ dá. Ẹ jẹ́ dé òkè lọ́hùn, ẹ kí n fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí n bá fi padà dé, èmi àti àlejò mi lájọdé. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Pẹ̀lú màmá yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ́ Òjijì Ìfẹ́, Aláṣàkẹ́ tiyín gangan. Ẹ kó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo ṣàlàyé fún wa, mo ní tí n bá fi máa padà dé, èmi àti àlejò mi náà lájọ máa padà dé. Wọ́n sì wá wà ń kalẹ̀ báyìí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú dédé àsìkò yìí.
Ṣé dáadáa lẹ dé?
Bẹ́ẹ̀ ma.
Gbogbo ilé ńkọ́?
Wọ́n wà, wọ́n wà.
Ṣé wọ́n ní kí ẹ kí wa?
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò mi, ẹ ti rí pé ọ̀dọ́ langba náà ni àlejò tèmi lórí ètò lénìí. Ṣùgbọ́n wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ọ̀dọ́ tí wọ́n ń ṣe takuntakun ní agbègbè tá a wà yìí. Àlejò mi, ẹ jẹ́ n ṣe báyìí, ẹ ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Ẹ pẹ̀sẹ̀, orúkọ mi ni Ayọ̀mídé. So àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní Skate Man. So Skate Man yẹn dẹ̀ ni mo wá sọ di Skate Man Comedy.
Skate Man. Kí ni ìtumọ̀ skate yẹn?
Skate mean pé àwọn tó máa ń wa bàtà oní táyà yẹn.
Ah, tó máa ń ṣe skating.
Àwọn sports nǹkan kan yẹn.
Mo rò pé skate, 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 ah, ó dáa. Àwọn tó máa ń wa bàtà oní táyà, tó máa ń sáré, tó máa ń ṣe báyìí, tó máa ń ṣe báyìí. Ẹ̀hẹn.
Bẹ́ẹ̀.
Ẹ ní orúkọ yín Ayọ̀mídé, Ayọ̀mídé kí ni?
Ayọ̀mídé Ọlágúndóyè.
Ọlágúndóyè.
Dòyè.
Àlejò mi, Ayọ̀mídé Ọlágúndóyè, tí gbogbo àgbáláyé mọ̀ sí Skate Man àbí Skate Comedy àbí kí lẹ pè?
Skate Man Comedy.
Skate Man Comedy.
Bẹ́ẹ̀ni.
Náà ni àlejò tèmi lórí ètò lénìí. Ẹ jẹ́ n tún wá ṣe báyìí, ẹ ti ń já wa, ṣùgbọ́n ẹ tí ì já wa tán. Irú àwọn iṣẹ́ wo ni Skate Man máa ń ṣe?
Actually, iṣẹ́ tí mò ń ṣe ó pọ̀.
Ah, oya, oya, oya. Èmi mo ń fẹ́ràn irú èèyàn báun. Èèyàn tó bá ti ní iṣẹ́ tó pọ̀. Oya, èní o.
Mo máa ń lọ sí skate show.
Skate show. Ẹ fẹ́ràn láti máa wa mọ́tò kẹ̀kẹ́ káàkiri.
Wọ́n dẹ̀ máa ń pè mí sí show bóyá wọ́n fẹ́ ṣe fídíò or kàn máa pín ìwé bí irú nǹkan bẹ́ẹ̀.
Àwọn tó ń ṣe skate. Ṣé a sì máa lọ síbẹ̀? Mo fẹ́ bèèrè pé ṣé ẹ lọ kọ́ṣẹ́ skating. Iṣẹ́ mìí wo lẹ tún ń ṣe?
Mo ń ṣe electrician.
Ẹ ń ṣe electrician.
Bẹ́ẹ̀.
Lẹ́yìn electrician ńkọ́?
Mo dẹ̀ tún máa ń ṣe rewinder.
Ẹ tún ń ṣe rewinder. Ẹ̀yin nìkan tán. Lẹ́yìn ìyẹn ńkọ́?
Mo dẹ̀ tún ń ta electronics.
Ẹ tún ń ta electronics. Ah, èmi mọ̀ fẹ́ràn bọ́dà yìí o. Ọ̀dọ́mọdé wo lówó, àdúpẹ́.
Fakọyọ o, fakọyọ o, fakọyọ o, fakọyọ. Ah, ó yẹ máa fakọyọ bí mo ṣe ń yọ ọkọ ẹ máa tó yá mọ́jú sí wọn. Ẹ má mọ́jú sí àwọn ará ilé o, ẹ má mọ́jú sí àwọn àlejò yẹn. Ìyá lẹ́yìn electronics tẹ̀ ń tà nǹkan, iṣẹ́ mi wò lẹ tún ṣe? Ibi tí ó dé nìyẹn. Ká sì fi mọ́ ń bẹ̀.
Ibi tó dé Náà nìyẹn.
Ẹ̀ ń ṣe comedy.
Bẹ́ẹ̀.
Ẹ ti gbàgbé ẹ̀ sọ yẹn o. Iṣẹ́ ti pọ̀ jù. Wẹ́ ẹ ti gbàgbé comedy. Nítorí pé ẹ ti fi comedy sí ẹ̀yìn orúkọ yín nígbà tẹ ẹ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀.
Òun ló jẹ́ kí èmi rántí comedy.
Bẹ́ẹ̀.
Ẹ̀ ń ṣe comedy, ẹ̀ ń ṣe iṣẹ́ electrician, ẹ̀ ń ṣe iṣẹ́ rewinder.
Bẹ́ẹ̀.
Ṣé electrician àti rewinder, ṣé wọ́n yàtọ̀ síra wọn?
Bẹ́ẹ̀, wọ́n yàtọ̀ síra wọn.
Ẹ̀yà àwọn ìyàtọ̀ wo ló wà níbẹ̀? Ṣé ká wò, ká bẹ̀rẹ̀ láti ibẹ̀, ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa ní àárín ibẹ̀ hun.
Ìyàtọ̀ náà ni wípé electrician, àwọn tó máa ń ṣe iná ni. Dẹ̀wé tó máa ń fix iná kankan, socket àwọn. Rewinder dẹ̀ ni àwọn tó máa ń wé coil, fan, generator, àwọn alternator company ńlá ńlá bẹ́ẹ̀. So
Àwọn yẹn ni àwọn tó máa ń wé coil. Gbogbo nǹkan tó bá ti ní ṣe pé tó ń lo coil, àwọn yẹn ni rewinder.
Bẹ́ẹ̀.
But àwọn electrician ni àwọn oníṣẹ́ iná. Ojú yín sì tutù, ojú yín ò sì jọ ojú oníṣẹ́ iná. Ṣé oníṣẹ́ iná ni yín báyìí?
Gbogbo ẹ̀ là ń ṣe pọ̀ mọ́.
Ẹ ti gbà pé oníṣẹ́ iná ni. Bàbá pé àwọn electrician ni oníṣẹ́ iná, wọ́n pé àwọn ìṣe oníṣẹ́ inú iná o. Iná NEPA ni àwọn máa ń tún ṣe káàkiri o. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ má tí ń jẹ́ ń lọ sí iṣẹ́ comedy. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ electrician àti rewinder?
Iṣẹ́ electrician yẹn, mummy mi náà ló jẹ́ kí n, torí ìgbà tí mo sọ pé mo fẹ́ lọ kọ́ṣẹ́ ọwọ́, mo ní barber mo fẹ́ kọ́. Wọ́n ní láyé o, pé mi ò lè ṣiṣẹ́ yẹn, pé oníṣẹ́ kan tí àwọn like, pé kí n lọ kọ́. Ìyẹn ni rewinder mo kọ́kọ́ lọ fún. So àti rewinder yẹn dẹ̀ ni, torí ọ̀gá mi tó kọ́ mi iṣẹ́, òun náà máa ń ṣiṣẹ́ iná. So àti ibẹ̀ náà ni mo ti mọ iṣẹ́ iná ṣíṣe.
Èyí tí ẹ̀ ń sọ yẹn sìn wá tó bí ọdún mélòó sẹ́yìn?
Ó ti ń lọ bí ọdún 6.
Tẹ́ ti kọ́ṣẹ́ rewinder àti iṣẹ́ iná ní bí ọdún 6 sẹ́yìn.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ṣé nígbà tí ẹ̀ ń kọ́ṣẹ́ yìí, ẹ lò tó bí ọdún mélòó nídìí ẹ̀ tẹ́ fi kọ́?
Ìgbà tí mò ń kọ́ṣẹ́, mo lò bí ọdún 3.
Nídìí ẹ̀.
Bẹ́ẹ̀.
Tàbá wá jọ pọ̀, yóò tó bí ọdún bí mélòó tẹ́ ti wà nídìí iṣẹ́ electrician àti iṣẹ́ rewinder?
Tá bá jọ pọ̀ tí mo máa lọ bí 7, 10 ṣá.
Ẹ́? Bí 7 sí 10 àbí 7 sí 8 lẹ fẹ́ sọ?
Mẹ́jọ, sorry.
7 sí 8.
Mẹ́jọ.
Tàbá jọ pọ̀, ó ti tó, àwọn tí ṣe díẹ̀ náà nù. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ langba tẹ wà nílé, ṣe bí ọ̀dọ́ kan ló jókòó sórí ìjókòó yìí. Gbogbo nǹkan tí ẹ̀yin máa ń ṣe láyé tiyín, òun ni pé kí ẹ fẹsẹ̀ gbálẹ̀. Ó ní, mummy mi, wọ́n sọ pé káwọn máa lọ kọ́ iṣẹ́ barber o. Iṣẹ́ òun, iṣẹ́ ọ̀lẹ ni. Ṣùgbọ́n àwọn iṣẹ́ tá báyìí, iṣẹ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà tí àwọn òbí ti tọ́ sọ́nà tí wọ́n ò tí ẹ̀ ní dáhùn. Bẹ́ẹ̀ lẹ́mọ̀ fárí jánu, lẹ́mọ̀ fapá jánu. Èmi iṣẹ́ rewinder, iṣẹ́, à ń jẹ́ irọ́ rárá o. Ẹ jẹ́ ká máa bá ṣe ń wo ètò yìí, ẹ jẹ́ ká máa rí ẹ̀kọ́ kan tàbí méjì mú gbogbo wa tí a jẹ́ ọ̀dọ́. À ń sọ̀rọ̀ kan láàárín ọ̀sẹ̀, wọ́n wá ń sọ pé àwọn ọ̀dọ́ ìwòyí, wọn ò fẹ́ kọ́ṣẹ́ mọ́, wọn ò fẹ́ ṣe mọ́. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀dọ́, kí lẹ rò bí ó máa ń fa irú nǹkan báyìí?
Ah! Ọ̀lẹ máa ń fà.
Ọ̀lẹ ń fà á.
Torí tí wọ́n bá wò wọ́n máa ní pé iṣẹ́ yẹn, pé iṣẹ́ wàhálà ni, pé wọ́n ò ní lè máa pass through ẹ̀. So tó bá jẹ́ pé kò wá sí yahoo, olè máa pọ̀. So
Tó bá jẹ́ pé kò sí yahoo, olè á pọ̀.
So àwọn
Má ṣe yahoo dáadáa, sá mọ́ yín lógo.
Kò sí àwọn tó fẹ́ kọ́ṣẹ́ mọ́ báyìí.
Kò sí àwọn tó fẹ́ kọ́ṣẹ́ mọ́. A sì máa sọ̀rọ̀ nípa yahoo tẹ̀sán láàárín àwọn ọ̀dọ́. A sì máa sọ̀rọ̀ tó pọ̀, tó pọ̀, tó pọ̀. A sì ń mọ̀ yín ni, à ń jíròrò nípa yín. A fẹ́ dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò ká fi ẹsẹ̀ rajó ká tó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ?
Kàn play Sunny Adé.
Sunny Adé. Èwo nínú àwọn Sunny Adé lẹ fẹ́?
Appreciation.
Appreciation. Àlejò mi ní ẹ ká wo Sunny Adé, Appreciation, ká fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lóòrè ní gbogbo yín tẹ̀ wá nílé, tẹ̀ ti darapọ̀ mọ́ wa. Ọ̀dẹ́ ńkọ́, ẹ̀ ṣó ń dùn, ṣó ń rotate wẹ́rẹ́wẹ́rẹ́? Ẹ jẹ́ kó máa rọra rotate o. Yóò dá o, yóò dá. Ṣé bí ìlú yìí ṣe rí yìí, yóò dá. Àlejò mi wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà níbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes, ma.
Ẹ ǹlẹ́.
Yes, ma.
À ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ ọwọ́ yín tó sì pọ̀. Èmi sì ń béèrè pé àwọn ìyàtọ̀ wo ló wà láàárín iṣẹ́ rewinder àti iṣẹ́ electrician tẹ́tẹ́ tí ná kó yé wa fẹ́lẹ́fẹ́lẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé báyìí nísìnyí tí wọ́n ò mọ ìyàtọ̀ láàárín àwọn iṣẹ́ méjèèjì yìí, wọ́n ti mọ̀. Bẹ́ẹ̀ ṣe ní iṣẹ́ ọwọ́ tó pọ̀ tẹ̀ sì ń ṣe, tẹ̀ ń ṣe dáadáa nídìí ẹ̀. A sì tún wá rí yín pé ẹ̀yin tún ń ṣe comedy. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ comedy?
Ìgbà tí mo dé Èkó, mo gbé skate mi, ìyẹn bàtà onítáyà yẹn. So ó ní àdúgbò kan tó wà lẹ́ ẹ̀dọ̀ wa lọ́hùn. So mo wá ń skate. Through skate yẹn, àwọn ọ̀rẹ́ tí mo rí níbẹ̀, wọ́n sọ pé wọ́n fẹ́ máa skate náà. So àwọn ọ̀rẹ́ yẹn ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ń ṣe comedy skit. La wá join, la wá start together. Torí wọ́n wá bá mi pé, "Ah, skit man o, pé a fẹ́ bẹ̀rẹ̀ nǹkan báyìí." Mo ní, "Ah, kò sí wàhálà o," pé ìyẹn máa wà okay. So a dẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú comedy skit yẹn.
Ẹ dúró ná. Nígbà tí àwọn kan wá bá yín pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ comedy, àwọn fẹ́ máa ṣe comedy, ṣé ẹ̀yin wò pé ẹ̀yin ní talent láti máa ṣe comedy?
Bẹ́ẹ̀, mo ní talent yẹn.
Báwo lẹ ṣe mọ̀?
Ìdí ni wípé ìyá tó bí mi, àwọn family wọn, ìyẹn Sunny Adé. So
Family Sunny Adé ni yín báyìí. Ṣé ní bú yín ní ṣòkòtò báyìí? Tẹ́ bá wá bá mi, ó yẹ ẹni sùn lẹ̀.
So ìyẹn Sunny Adé. Mummy lè jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n máa ń bá èèyàn ṣeré gan. So gbogbo talent yẹn, mo ti ń wá opportunity yẹn láti jọ ẹ, but díẹ̀ díẹ̀ náà ni, díẹ̀ díẹ̀ ni.
So mummy yín báyìí gan, comedian ni wọ́n. Bẹ́ẹ̀ ṣe ń sọ fún wa yìí nísìnyí pé, mummy yín o, comedian ni wọ́n o. Bàámi Sunny Adé o, olórin làwọn gbajúgbajà. Ẹ̀yin tí wá ṣu gbogbo ẹ̀ papọ̀. Ó dáa. Ẹ jẹ́ kí n ṣe báyìí kó tó di pé màá tẹ̀síwájú nídi ọ̀rọ̀ comedy, kò ṣe comedy tá ń ṣe. Bí a kì í sọ pé kí ẹ pa wá lẹ́rìn náà ní ìṣẹ́jú kan sí méjì. Káwọn ará ilé kí wọ́n òun náà kí wọ́n rẹ́rìn díẹ̀. Ó yá o, àti jókòó. Your time starts now. Zero, one. Ó yá, ẹ nìṣó ńlẹ̀.
Ẹ wò, ẹ̀yin ará ilé. Orúkọ mi ni Skitman Comedy lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ. Kò easy o.
Pẹ̀pẹ̀.
Kò easy.
Pẹ̀pẹ̀.
Ní Nàìjíríà tá wà, kò easy o.
Pẹ̀pẹ̀.
Àti jẹ́ ọmọ ọkùnrin kò easy rárá.
Kò easy o.
Mo pàdé bọ̀bọ́ kan ní Mushin last time tí mo lọ sí Mushin. So bọ̀bọ́ yẹn wá ń pèrò. The way bóyá ń pèrò sí mọ́tò, pèrò, pèrò, pèrò. Mo wo bọ̀bọ́ yẹn, mo wò ó títí, títí. Ah! Mo wá pè pé, "Ah, aláyé.
Aláyé.
How far now?
How far?
Ṣé mo lè ká jọ máa ṣiṣẹ́ ní tarmac ni?"
Ká jọ já mọ́.
Aláyé yíwọ́ ẹ jọ kíní kan. Ah! Mo ní, "Ọ̀gbẹ́ni, kí èmi yíwọ́ mi?"
Ọwọ́ wo ni mò ń yí kiri?
N tí gbé Mọ́tò ọkọ̀.
Láì ṣe mọ́tò. Ah ah. Máa sọ pé kí n yíwọ́ mi o. Ó ní ṣá lọ, ṣá lọ, ṣá lọ. Mo sá kúrò níbẹ̀. Mo ti mọ̀ pé ìyẹn, àwọn tó ń ṣiṣẹ́ agbèrò kò easy o.
Kò easy láti jẹ́ ọmọkùnrin.
Kò easy o. Wọ́n ti máa fa gbogbo ẹ̀ pọ̀. Tí wọ́n bá dẹ̀ lọ mú yàn sọ́wọ́. Ah.
Àgbẹ̀ yíwọ́ ẹ ni.
Kò easy o. Bẹ́ẹ̀ ni ìgbà tí mo lọ sóṣòdì, kò dá kí èèyàn máa ṣiṣẹ́ sójà o.
Ah, ẹ ṣe àwọ̀.
Kò dá o. Mo dé arena, mo ti fẹ́ wọ arena. So mọ́tò yẹn wá ń bọ̀ wá fẹ́ wọlé. Instead of kó slow down, kó slow down. Bó ṣe wọ inú omi yẹn nìyẹn, gbogbo ara mi. Ó wá kún, mo dẹ̀ wá wọ white.
Ah, Ọlọ́run ti ṣọ́ yín.
Mo ṣe wọ white, mo wá gbá body mọ́tò yẹn. Tó bá jẹ́ pé mo mọ̀, mi ò ní gbá.
Ah, sorry.
Ìyẹn tí ẹnìkan kọ́. Ìyẹn nìkan kọ́. Bó ṣe wind down báyìí, next thing báyìí, mo gbá etí ẹ̀ ni.
Àfi láì. Ah, ẹ̀yin lẹ tún gbá etí èèyàn.
Ẹ tí ẹ máa wò.
Ó dáa.
Kò wọ ẹ̀wù, but ṣòkòtò ló wọ̀.
Ó dáa. Ẹ̀sán, ẹ̀dán, ẹ̀dán wò.
Bó ṣe ṣe báyìí, mo ṣe rọra bọ́lẹ̀ tí mo rí ṣòkòtò tó wọ̀. Ah. Ẹ má jẹ ń tàn yín. Ṣé ẹ rí omi tí ó ti wet mi? Mo tiẹ̀ ní kó má tiẹ̀ fọwọ́ kàn mí.
Ẹ̀kan tí wá lúwẹ̀ẹ́ pé jẹ́ lúwẹ̀ẹ́ díẹ̀ sí, jẹ́ lúwẹ̀ẹ́ díẹ̀ sí, jẹ́ lúwẹ̀ẹ́ díẹ̀ sí.
Ah, mo ń swim nínú ẹ̀ ni. Mo ń swim nínú ẹ̀ ni.
Jẹ́ lúwẹ̀ẹ́ díẹ̀ sí o, ah, jẹ́ lúwẹ̀ẹ́ díẹ̀ sí o. Sójà gan ní ó tún máa bẹ̀ yín pé aláyé má lúwẹ̀ẹ́ mọ́.
Eléyìí ò bẹ̀ mí, ó dúró tì mí ni. Torí ibẹ̀ yẹn pọ́n ni.
Ẹ̀, ó ní ẹ mọ́ lúwẹ̀ẹ́ lọ.
Ah,
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun àlejò mi. Kò easy. Ẹ gbogbo àwọn èèyàn bá ń ṣe comedy, ẹ sì máa rẹ́rìn. Ẹ ń tó ṣẹlẹ̀ ní ìjọba tá a wà yìí gan. Bí èèyàn ṣe comedy gan, bí èèyàn gan kó tó rẹ́ni tí ò rẹ́rìn gan, yóò pẹ́. Ṣùgbọ́n ẹ já mọ́ rẹ́rìn, ẹ já mọ́ fi ẹ̀rín ká máa fi pa ìrònú rẹ́. Tí ẹ ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe comedy skit, ó ti tó ọdún mélòó?
Last year ni.
Last year lẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí, àwọn ọ̀rẹ́ yín tí ẹ jọ ń skit tí wọ́n wá sọ pé à, jẹ́ a jọ máa ṣe comedy o. Ṣé gbogbo wọn náà lẹ sì jọ ń ṣe?
Rárá, torí ìgbà tá à ń ṣe lọ, ìjà wá láàárín wa. So àwọn míì tán wá rò pé bí ìjà ṣe wá yẹn, pé wọ́n ò lè ṣe nǹkan kan mọ́. Mo dẹ̀ arrange in myself. So mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣe díẹ̀díẹ̀. Ìgbà tán wá ń rí yẹn gan, ó wá tún wá ń yà wọ́n lẹ́nu. Pé ah, bọ̀bọ́ yìí náà ti,
Ẹ ti go viral o.
Ó ti dá ti ẹ lẹ̀. So àwọn náà tún wá yá, wá ń yá irinṣẹ́ gan lọ́wọ́ mi pé ah, àwọn fẹ́ ṣe nǹkan báyìí, màá tún fún wọn. Torí tá bá ní nǹkan tá fẹ́ jọ ṣe pọ̀, a lè ṣe pọ̀, but kò kò lè dàbí.
Kò dàbí mọ́. Ẹ jẹ́ sọ pé ẹ nídìí comedy láti bí bóyá bí ọdún kan sẹ́yìn tí ẹ ti bẹ̀rẹ̀, kí ni àwọn nǹkan tó ti dàbí àdojúkọ nídìí iṣẹ́ comedy?
Ó pọ̀ gan.
Ẹ ṣe àwò.
Ó pọ̀ àdojúkọ.
Challenges.
Ìmí máa wà débi pé ibi tá bá ti lọ ṣe fídíò, a lè rí àwọn area boy tó máa jáde ńbẹ̀. Ẹ kóra yín kúrò ńbẹ̀ yẹn, kí lẹ̀ ń wá kiri? Ẹ máa sanwó ilẹ̀, irú nǹkan bẹ́ẹ̀. Ah, máa bẹ̀ wọ́n. Rárá o, kíní kan ẹ lè ṣe. Àdúgbò yẹn dẹ̀ máa wà okay láti ṣe nǹkan tá a máa ṣe. Either ká fún wọn lówó or kí wọ́n sọ pé wọ́n fẹ́ gbowó kankan, pé ká ṣáà kúrò ńbẹ̀ yẹn.
Kẹ́ ṣáà máa lọ ni.
So ìgbà míì gan, kẹ̀kẹ́ márúwá gan tá bá gbé, ó máa takú sọ́nà. Tó jẹ́ pé epo máa tán, kò dẹ̀ ní sí owó epo. A ṣẹ̀ máa ṣáà wá the way bá ṣe máa hustle, bóyá ká ṣáà wá jámọ́jà, ká ṣáà ra epo sínú ẹ̀, wípé tá máa continue. So a lot bẹ́ẹ̀.
A lot ló ti ṣẹlẹ̀.
Ló ti ṣẹlẹ̀.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, síwájú àti síwájú sí i. A sì máa sọ̀rọ̀ tó pọ̀, a sì máa sọ̀rọ̀ tó pọ̀. Ṣùgbọ́n a fẹ́ lọ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. Nígbà tí ní ẹ̀yin àti bàámi Sunny Adé ni fọ́mílìkì báyìí. Ṣé ìṣe bàámi Sunny Adé, orin bàámi Sunny Adé lẹ́tùn ní ká lọ wò ní ẹ̀ẹ̀kan sí báyìí? A fẹ́ lọ sí òkè lọ́hùn. Orin wo lẹ fẹ́ ká lọ wò?
Kàn play K1.
K1 The Ultimate.
Bẹ́ẹ̀.
Bàbá, ọwọ́ méjì fẹ́ nìkan. Ẹ tẹ̀ mọ́lẹ̀ kẹ́ kọjá sá. Àwọn bàbá mi àgbà ni ẹ. Ẹ bá gbọ́, "Aládé tó wà lórí mi, ọba fújì ni ó jẹ́ gẹ́gẹ́, gẹ́gẹ́, gẹ́gẹ́." Àwọn èèyàn náà tún wá pa nìkan ní Àyìndé lágbádé fún, Àyìndé lágbádé fún ọ̀rẹ́ wa. Àhá. Gẹ́gẹ́, gẹ́gẹ́. Ah, ta ni wàá fẹ́ mi ládé o? Adé kí ni ń gbà o? Adé kí ni ń gbà sí ká mọ̀ ronú sí tá fi lọ sí ilé agbára tá fi dé. Ẹ̀yin ará ilé, àlejò mi ní ká lọ sí ilé agbára, ká lọ wo bàá mi K1 The Ultimate. Èmi tí ẹ fẹ́ràn orin tí bàá mi. Orin wo lẹ fẹ́ ká lọ wò?
Eléyìí tó ṣe ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí Òun náà ni.
òun lẹ sọ. Òun lẹ fẹ́ sọ.
Bẹ́ẹ̀.
Wọ́n á sọ pé, àánú mo rí gbà adé orí ọ̀kìn. Gẹ́gẹ́, gẹ́gẹ́. Àánú ni gbogbo wa rí gbà. Ẹ jẹ́ ká lọ fi K1 The Ultimate ká fi ẹsẹ̀ rajó. Tá bá padà dé, èmi àti Skateman Comedy láti jọ wà lórí ètò. Ẹ kú kalẹ̀, à ń padà. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ Èdìdí Ìfẹ́, Aláṣàkẹ́ tìyín gangan tí ó kọ́ mọ̀. Èmi àti àlejò mi náà la jọ ń jíròrò lóòrọ̀ ẹni. Ẹ sì mọ̀ pé bí èmi bá ti bọ́ sínú ètò ìjíròrò òwúrọ̀, gbogbo nǹkan tí ẹ fẹ́ mọ̀ nípa àlejò mi, òun náà la máa máa tú yẹ́bẹ́, yẹ́bẹ́, yẹ́bẹ́ ní ẹyọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ dẹ̀ re, ẹ mọ̀ kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì. Ẹ kú kalẹ̀, bọ́dà mi.
Yes.
Ẹ ǹlẹ́, mo ṣe yín lálejò. À, kí ló dé? Ẹ ti ń sọ̀rọ̀ látàárọ̀. Bóyá ẹ dá nǹkan sí, gbé nǹkan lura. Tí àwọn bàbá mi Sunny Adé bá ń wò yín nínú kàlàmísàn ní ilé, wọ́n pé, "À, ń gba ọmọ mi wá sí ọ̀dọ̀ Ọlá, bá wa ṣe ní àlejò." Ìyá ìyá ṣe kẹ́kọ̀ọ́ balẹ̀ dáadáa. Ẹ ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan. Wípé iṣẹ́ comedy, àwọn àdojúkọ tí ẹ ti bá pàdé níbẹ̀. Nínú ìdí iṣẹ́ comedy yìí, bí àdojúkọ ṣe wà, náà ni mo mọ̀ pé ìwúrí wà. Kí ni àwọn nǹkan tó tún ti dàbí ìwúrí tí ẹ ti rí nídìí iṣẹ́ yìí? Nǹkan tó ti wú yín lórí.
Nǹkan tó ń wú mi lórí ni wípé mo gbé ibi tí wọ́n ní ibi tí wọ́n sọ pé ẹ̀dá máa dé, wọ́n máa dé ibẹ̀.
Bẹ́ẹ̀ni.
So gbogbo ẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà. Torí mo máa ń rí the way bí Sunny Adé ṣe máa ń ṣe lórí stage. Èmi náà dẹ̀ máa ń rò ní kékeré, wọ́n ní, "Ah, kí èmi náà tiẹ̀ dàbí bàbá ẹ̀."
Ẹ tiẹ̀ lè dé bẹ́ẹ̀.
Bó tiẹ̀ jẹ́ pé mi ò ń kọrin, bó tiẹ̀ jẹ́ pé ìkankan ni mo ṣà ń ṣe, tí mo ṣà fẹ́ dàbí bàbá ẹ̀. So mo dẹ̀ máa ń sọ fún mummy mi, ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ kíní, mummy mi ní, "Ah, wọ́n like ẹ pé kí n máa ṣe."
Kí ẹ mọ̀ ṣe.
Tí n bá dẹ̀ ń ṣe, inú mi máa ń dùn ni. Kò sí, tí n bá lè bẹ̀rẹ̀ báyìí, ó máa ń wá sí mi ní orí ni.
Ó máa wá sí yín lára. Ìwúrí náà ni, ẹ̀yin pé ẹ̀yin gan fẹ́ dàbí bàá mi yín, King Sunny Adé. Èmi pé bàá mi náà ń bọ́ sórí tẹlifíṣàn. Ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ sí ní bọ́ sórí tẹlifíṣàn. Nípa tẹ̀pẹ̀ yín náà, tá gbé yín jókòó sórí Kaftan TV Yorùbá léèní. Nǹkan ìwúrí náà ni fún yín gẹ́gẹ́ bí èròǹgbà yín. Ẹ jẹ́ ṣe báyìí. Ẹ jẹ́ a tún sáré sọ̀rọ̀ díẹ̀ nípa iṣẹ́ rewinder àti electrician. Kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé nídìí iṣẹ́ láti ìgbà tí ẹ ti wà níbẹ̀?
Nǹkan tí mo bá pàdé pọ̀.
Tó dàbí àdojúkọ náà.
Ó pọ̀. Nǹkan tí mo bá pàdé ni wípé nínú iṣẹ́ rewinder yẹn, wọ́n lè ṣe iṣẹ́ mi tó jẹ́ pé wọ́n ti máa gbé lọ just like 4 or 5 days. Wọ́n máa sọ pé ó ní fault o.
Wọ́n gbé wá.
Wọ́n máa tún gbé wá as return job. Màá tún yẹ̀ wò. Ìmíì gan, ó lè lọ jó lọ́hùn. So màá tún fi owó ọwọ́ mi, màá tún lọ fi ra irinṣẹ́, màá ṣá fi ṣe kí má ba iṣẹ́ ọwọ́ mi jẹ́ fún àwọn tó bá wá ń gbéṣẹ́ fún mi. So ó pọ̀.
Ó pọ̀ lọ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ma.
Ẹ jẹ́ kí n tún wá sọ báyìí pé láti ìgbà tí ẹ ti wá wà nídìí iṣẹ́, ṣé ẹ̀yin rí iṣẹ́ yìí as iṣẹ́ tó gbangba sùn lọ́yẹ́, as a lucrative work?
Iṣẹ́ yẹn, mo rí owó wà ní ìdí iṣẹ́ yẹn, but stress tó wà níbẹ̀ kì í ṣe kékeré.
Pọ̀. Stress ní ọ̀nà wo?
Stress yẹn ni wípé tí wọ́n bá ṣe nǹkan, tí wọ́n bá gbé lọ, wọ́n máa tún gbé padà. Pé kò ṣiṣẹ́ àbí kí wọ́n lọ bá ọ kí iná wọn kó bàjẹ́ àbí bí nǹkan.
Kán tí lọ bàjẹ́.
Èmi ò lè jẹ́ fan tó jẹ́ pé bá wé kọ́ ẹ̀ fan mi, iná wọn lè lọ bàjẹ́, ó lè jẹ́ generator ni wọ́n tàn.
Wọ́n tàn sí.
Wọ́n máa sọ pé kò da, kíni kan. Màá lọ ra irinṣẹ́, màá sá ṣe fún wọn. Wọ́n máa sọ pé, "Ah, nǹkan báì báì, bọ̀bọ́ yẹn iṣẹ́ ò da, kíni kan." So ó pọ̀ gan.
Ó pọ̀. Ẹ jẹ́ ń sọ báyìí pé àwọn ọ̀dọ́ bí i tiyín tí wọ́n wà nílé, tí ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ mọ̀ pé mo béèrè pé kí ni àwọn nǹkan tó máa ń fà tí àwọn èèyàn máa fi sọ pé àwọn ọ̀dọ́ wọn ò ṣe iṣẹ́ mọ́, wọn ò kàwé, wọn ò kọ́ṣẹ́ mọ́, wọn ò ṣe mọ́, wọn ò mọ̀ mọ́. Ẹ sì sọ pé ọ̀lẹ ń fà. Ẹ bá mi gbà wọ́n níyànjú, àwọn ọ̀dọ́ bí i tiyín tí wọ́n wà nílé tí ọ̀lẹ ń dà láàmú.
Nǹkan tó wà níbẹ̀ ni wípé tó bá yẹ pé wọ́n lè ṣiṣẹ́ ni, wọ́n máa gbàgbé ń pa yahoo.
Ah, ẹ ṣà ń tẹnu mọ́ yahoo yìí. Èmi gan tí ẹ tún ti gbàgbé wípé a sọ wípé ó yá ẹni ṣó ń lẹ̀.
Tó bá yẹ pé wọ́n lè ṣiṣẹ́ ni, wọ́n máa gbàgbé ń pa yahoo. Tó bá sáà rí àwọn míì tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́, iṣẹ́ ọwọ́ ẹ̀, wọ́n fi kọ́lé, wọ́n fi ra mọ́tò, àìmọye company, company ńlá ńlá bẹ́ẹ̀. So bí yahoo bó ṣe wà yẹn, kò lè sọ, wọ́n ò lè sọ pé bóyá every week náà wọ́n máa rówó gbà.
Bẹ́ẹ̀ ni, mága ò lè sanwó lójoojúmọ́. Yóò láwọn àsìkò tí mága ó dáwó, yóò sì láwọn àsìkò tí ilẹ̀ ó gbẹ.
Kò possible. Torí àwọn mága yẹn gan, àwọn gan ojú wọn ti là.
Ojoojúmọ́ lójú mága ńlá. Bẹ́ẹ̀ ni.
Ojú wọn ti là. Débi pé àìmọye àwọn ọ̀rẹ́ mi gan tó jẹ́ pé ó ń ṣe yahoo.
Ah, ẹni ọ̀rẹ́ tí ń ṣe yahoo bẹ́ẹ̀ ṣe wà.
Mo ní o.
Ẹ mú wa dé bẹ́ẹ̀.
Mo ní o. Ibi tí mò ń lọ ni wípé wọ́n máa wá bá mi ní shop.
Wọ́n á wá tọrọ owó.
Wọ́n máa wá tọrọ owó. Mi ò dẹ̀ tún ní wá wò pé, ah, màá ṣáà fún wọn. Torí mi ò mọ ibi tí màá dé ní ọ̀la. But tí wọ́n bá dẹ̀ jẹ owó pé bóyá wọ́n jẹ owó kan kíní kan, lẹ́ẹ̀kan lọ sí hotel, wọ́n tẹ̀ ní rántí mi. But ìgbà tébi bá ti ń pa wọ́n, bí nǹkan lẹ́ẹ̀kan wá bá mi ní shop, màá tún wò pé
Ọlọ́run tí ẹ yọ yín tẹ́ ẹ sọ fún wọn pé, tẹ́ ẹ sọ pé wọ́n ò lè rántí yín. Ká ní ṣe lẹ sọ pé tí wọ́n bá jẹ owó wọn kò wá ní nǹkan pé, àwọn ẹ máa sọ̀rọ̀ yìí ṣo.
So màá yà gbé wọn, wọ́n lè tó bí méjì àbí mẹ́ta, mi ò ní rò. Màá ṣáà lọ jẹun, màá ṣáà máa pé Ọlọ́run máa ṣáà ṣiṣẹ́ ìyanu yẹn fún mi ni.
Nínú ayé wọn, ẹ̀yin wà ní máa wàásù fún wọn wípé, à, ń tẹ̀ ń ṣe yìí kò da o, ẹ jáwọ́ o. Lọ́jọ́ ọwọ́ pálábá yín bá ṣégi fúnra yín lẹ́ẹ̀dá jẹ àwọn ìyá yín o.
Mo máa ń wàásù fún wọn, but wọ́n ò ń gbọ́.
Wọ́n ò ń gbọ́.
So wọ́n ní pé iṣẹ́ yẹn, ibi tó le dé gan, tó sọ pé ẹ̀gbọ́n wọn fẹ́ kọ́ mi, mo ní ẹ́. Torí ìyá tó bí mi lọ́mọ gan, ó dìdí ṣépè ní pé tí n bá lè fọwọ́ sí iṣẹ́ yẹn.
Nítorí ẹ lẹ́yìn ṣe mú iṣẹ́ apá tí yín lọ́kùnkúndùn. Àwọn ọmọ mi ti fi èpè tì. Wọ́n ti fi èpè tì pé, èmi sì like irú àwọn abiyamọ bẹ́ẹ̀. Tí a bá ní abiyamọ tán dàbí mummy tí yín báyìí, á jẹ́ pé àwọn ọmọ tí ò mọ̀ ṣe yahoo àbí ṣe àwọn nǹkan tí ò tọ́, wọn ò ní pọ̀ láwùjọ. Ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Yes, ma. Àmín.
A máa gbé yín ní orí sókè ní gbogbo ibi tí ẹ bá ti ń dé pátápátá. Ọ̀rọ̀ tí àlejò mi ń sọ fún wa náà ni pé gbogbo àwa táa wà nílé, wọ́n ní kí ẹ tẹ ipá mọ́ iṣẹ́ ọwọ́ yín. Kí ẹ tẹ ipá mọ́ iṣẹ́ ọwọ́ yín gẹ́gẹ́ bí ọ̀dọ́. Wọ́n ní tí ẹ bá tẹ ipá mọ́ iṣẹ́ ọwọ́ yín, ẹ rí pé èrè gan pọ̀ nínú kí èèyàn ní iṣẹ́ ọwọ́ tó ń ṣe ju pé kí a lọ máa tojú bọ̀ lọ, máa ṣe yahoo, máa ṣe àwọn iṣẹ́ tí Ọlọ́run gan ò tí è ní nífẹ̀ẹ́ sí. Ní ìṣẹ́jú kan torí àsìkò mi ti sáré. Iṣẹ́ comedy tí ẹ̀ ń ṣe yìí, níbo lẹ ti ríra yín ní bí ọdún 2 sí 3 léni yìí nídi iṣẹ́ comedy?
Ìdí iṣẹ́ comedy tí mò ń ṣe, mo dúpẹ́ ní ọjọ́ ẹní tó jẹ́ pé first time mi ni.
Lórí tẹlifíṣàn.
Lórí tẹlifíṣàn.
Àǹtí Ọlá gan ti gba, wọ́n gba, kí ni mo gbà? Mo gba award àbí kí ni ẹ fún mi? Mo ti gba, mo ti break record kan. Nítorí bẹ́ẹ̀ bá tún lọ sórí tẹlifíṣàn ńsìnyí, ẹ ti di regular customer nù. Ẹni ṣó lẹ̀.
So, mo dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ helper mi, ẹni tó help mi, tó invite mi wá síbí báyìí. Torí mo ti ń rò tẹ́lẹ̀ pé, ah, pé báwo mo ṣe fẹ́ lọ sí TV, báwo mo ṣe fẹ́ ṣe, pé owó wo gan ni mo fẹ́ mú lọ.
Olúwa ṣeun.
Torí mò ń rò. But mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá tó ní ilé iṣẹ́ yìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Kaftan TV.
Kaftan TV, pé wọ́n fún yín ní ààyè, wọ́n sì gbà yín ní àlejò léni.
Bẹ́ẹ̀.
Ẹ nítorí àsìkò mi ó ti sáré. Ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé lórí Facebook o, lórí Instagram, tí wọ́n ti, táwọn náà bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá yín sọ, wọ́n á lè máa tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wọn.
Ẹ lè bá mi pàdé ní Facebook, Skateman Comedy.
Skateman Comedy.
Comedy. YouTube, the same thing náà ni.
Skateman Comedy.
Comedy.
Instagram ńkọ́?
Instagram, Skateman Comedy.
Skateman Comedy.
Comedy.
Skate yẹn is SKATE.
K
Skateman Comedy. Ẹ wò, gbogbo bí tí ẹ ti lè bá àlejò mi pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa yẹn. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ sì fẹ́ bá wọn sọ, tẹ́yin bá sì jẹ́ ìyàwó tẹ fẹ́ kí fún wọn. Ẹ̀yin náà ẹ rè kí fún wọn. Wọ́n á sì tún sọ̀rọ̀ Ọlọ́run fún yín náà ni. Ẹ o, àlejò mi, ẹ ṣeun gan nítorí pé a ti pè yín wá sórí ètò léni. Ẹ sì dá wa lóhùn. Ẹ ṣé gan ni. Ọlọ́run á túbọ̀ máa tì yín síwájú. Gbogbo ibi tí ẹ ní lọ́kàn tí ẹ fẹ́ dé náà lẹ máa dé, tí ẹ máa kọjá bẹ̀.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Bí ó bá máa sọ̀rọ̀ kan, wọ́n á ní ẹ̀wùn ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà ọ̀fun kọ́, ìyẹn ò kò jẹ́. Bá ṣe ń rùn báyìí lárùn náà ni òǹfà ọ̀nà fún náà sọ pé bóyá ẹ jù wá, ẹ jù wá sọ́hùn. Ṣùgbọ́n ó dá mi lójú pé ẹ ti rí ẹ̀kọ́ tó pọ̀ nínú ọ̀rọ̀ tèmi àti àlejò mi tí a ti jọ ń sọ. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ làǹgbà tí ẹ wà nílé náà, ẹ sì ti rí àwòkọ́ṣe àti àríkọ́gbọ́n nínú gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti ń bá wa sọ lọ́jọ́ tèní. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tí ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá mi sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Facebook o, Instagram o, YouTube o, Twitter o, everything. Ah, Twitter no go area. @Ọ̀nàbàjọ́ Ọláwálé náà ni. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá mi sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín pátápátá náà la máa rí. Tí ẹ̀yin bá wá dàbí Skateman Comedy, tí ẹ̀yin náà fẹ́ wá darapọ̀ mọ́ mi lórí ètò, ẹ̀yin ṣáà ti wá mi lórí gbogbo àwọn ayélujára tí mo sọ yìí, màá rí yín bẹ̀. Kí ẹ sì sọ pé Àǹtí Ọlá náà lẹ fẹ́ bá sọ̀rọ̀, ẹ rí wa ń bẹ̀, a sì dá yín lóhùn. Àwa kì í fojú commonize èèyàn, àwa kì í fojú pààyàn rẹ̀ ní Kaftan Television Yorùbá. Gbogbo èròǹgbà yín la máa gbà wọlé, tá sì máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Skateman Comedy, ṣé comedy ṣì kù tẹ fẹ́ ṣe fún wa kí ẹ tó ṣe bye bye ní àbọ̀ ìṣẹ́jú?
Comedy wà.
Ó yá, ẹ fún wa ní rondo kan ká fi dágbére lórí ètò.
Nǹkan tó wà níbẹ̀ ni wípé mo ní àwọn ẹ̀gbọ́n kan ní àdúgbò. Àwọn ẹ̀gbọ́n yẹn dẹ̀ ní, ah.
Wọ́n bad gan.
Àwọn ẹ̀gbọ́n yẹn wọ́n like ọtí gan.
Ah, wọ́n bad gan náà.
Wọ́n like ọtí. Ó ti pẹ́ tí wọ́n ti máa ń béèrè pé, "Àlàyé, fún mi nǹkan, fún mi nǹkan." Mi ò wá dá wọn lóhùn. Wọ́n á rán ọmọ kékeré kan wá, ọmọ yẹn ò ga ju báyìí lọ.
Randle Avenue.
Pé kó wá bá mi. Ìyẹn wá ń tákù mi pé, "À, ẹ wá jọ, wọ́n dẹ̀ ń pè yín látẹ̀kàn pé kí ẹ mú owó wá, ẹ ń ṣe bí kíní, ṣé orí yín yí ni?"
Ah.
Mo wá wò pé ẹni tó ní kí orí mi yí, ah, kò máa ga ju orókún mi lọ.
Wọ́n bá tá ń pa báyìí.
Mi ò tiẹ̀ tá ń pa, mo gba ní etí ni.
Ẹ gbá lẹ́nu.
Mo gba lẹ́nu. Tó bá jẹ́ pé mo mọ̀, mi ò ní gbà o.
Ẹ̀hẹn.
Mo tẹ́ṣùn ni, bó ṣe wá lọ nìyẹn.
Ẹ̀hẹn.
Àwọn tó ti nínú mi síbẹ̀ tẹ́lẹ̀. Ah!
Wọ́n fọmọ bojú wá ni.
Tí mo gbọ́ pé wọ́n ń bọ̀ báyìí, wọ́n dẹnu gate báyìí tí mo gbọ́ pé wọ́n ń bọ̀. Mo fo fence ni.
Ẹ ya ni.
Ẹ try, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ̀yin ará ilé ẹ, ìyẹn ti kọ́ wa wípé kí ẹ má mọ̀ ṣe kíni, ẹ má mọ̀ fi ojú di Randle Avenue, ó ṣe é ṣe kó ní àwọn battalion lẹ́yìn o. Ẹ bá juwọ́ sáwọn ará ilé, kẹ́ sọ pé ire àtayọ̀ náà lẹ fi pàdé wa lọ́jọ́ mi.
Ire àtayọ̀ lẹ fi máa pàdé wa. Ó dàbọ̀.
Bye bye.